Mo yin Ọlọ́run lógo
Ẹ jọ̀ọ́ mọ̀, kí lórúkọ yín?
Abímbọ́lá Ìgè.
Èmi kọ́ lẹ́wọ̀n ojú ẹ̀, kí ni lẹ́wọ̀n ojú ẹ̀?
Abímbọ́lá Ìgè.
Abímbọ́lá Ìgè. Yes.
Mo yin Ọlọ́run lógo lórí ayé mi.
Kí ló tọ́lọ̀ ń ṣe ká ayé ẹ̀?
Mo rí àánú tó tayọ ìmọ̀ mi gbà. Lákọ̀ọ́kọ́, ọkọ là ń wojú bàtà rọ́kọ tán. Wọ́n sáfùrà wípé bóyá mo ti lóyún. Mo ní à, mi ò lóyún ìjọ ìwé.
Ọdún mélòó lẹ fi ojú Ọlọ́run fún ọkọ?
Ah, mo sá lọ́kọ ní at age of 45.
Okay.
Mo lọ́kọ.
Yes.
Wọ́n sá ní pé bóyá mo ti lóyún.
Ọlọ́run ta ló wà the age of 45 níjọ ìyanu ayọ̀.
Wọ́n ní mo ti lóyún, mo ní mi ò lóyún, wípé mo ń ṣe nǹkan oṣù báyìí. Wọ́n bá ní àkísà lọ yẹ̀ wò. Àṣé Ọlọ́run fẹ́ tú àṣírí ogun tí èṣù ti fi pamọ́ sí mi lára tí ò ní jẹ́ kí n nípa láyé. Bí mo ṣe lọ ṣe ultrasound, wọ́n ní fibroid wà nínú mi. Fibroid yẹn dẹ̀ ní ó ń ra rẹ̀ bí agbọ̀n tí òun rí lé ọmọ, wípé tán bá tiẹ̀ ṣe fibroid yẹn, ká sọ pọ́n rí lé ọmọ, mo lè bímọ. But fibroid yẹn pé wọn rí lé ọmọ, kò sí ilé ọmọ, tán bá ṣe é, kò sírètí fún wọn wípé àti sọ fún pé àbẹ́yà máa bímọ. Àṣàbà yẹn wálé. Ìgbà tí mo dọ́dọ̀ bàbá, tí mo ṣàlàyé fún wọn pé daddy, ìtàn sọ nìyí, bàbá Òkòtó Jésù sọ fún mi wípé kí n máa da inú mi délẹ̀ níbi ẹ̀yìn stage bẹ́ẹ̀ yẹn àti bí orí ọ̀tà bíbà, kí n máa da ikùn mi délẹ̀ bẹ́ẹ̀. Ìyẹn mo kọ́kọ́ ń ṣe. Mo wá lórí ọ̀fẹ́ láti lọ fọṣọ bàbá ní mísàn. Ìgbà tí àwọn mọ́mì wọn sọ pé àwọn ò lè fọṣọ bóra àwọn kan tó kù, wípé ó ti rẹ àwọn, mo ní kán máa lọ, èmi ò fọ̀. So níbi aṣọ yẹn ni mo wà, gbogbo wọn ti kúrò. Mo wá mú omi ọṣẹ aṣọ wọn yẹn, kíní tó máa ń wó níbi orí aṣọ yẹn, mo wá mú èèwọ̀ ọṣẹ yẹn, mo wá fi ń sọ̀rọ̀ pẹ̀lú Ọlọ́run pé Ọlọ́run, ṣèbí wọ́n bí bàbá Òkòtó Jésù ó bímọ, ìbọn bí èmi náà, fi àánú tún mi dá, kémi náà ní ọmọláyé láàrin àwọn èèyàn.
Torí wọ́n ti sọ pé ò nílé ọmọ.
Torí pé ilé ọmọ tán ní mi ò ní, ìyẹn ni problem mi, torí ọkọ mi ò mọ etí ń pa mí lẹ́kún gangan. Kò kí ń ṣe fibroid yẹn ìbànújẹ́ mi, ṣùgbọ́n àṣírí ilé ọmọ pé kò sí bẹ́ẹ̀ yẹn gangan ìní ń gba omi lójú mi. Mo sá Ọlọ́run tún mi dá.
Ó fi ọṣẹ yẹn.
Dájú ọmọ fún mi. Mo wá fi èrò ọṣẹ yẹn, mo fi ń sọ̀rọ̀. Lẹ́yìn ìgbà yẹn, inú yẹn wá tún run mí. Tínú fibroid yẹn bá lẹ́ run mí bí ìgbà tó yẹ pé màá kú níṣẹ́jú kan sígbà yẹn ni. Mo wá lọ sí Faith, mo lọ ya ultrasound ní àtọkọ tí mò ń fẹ́ gbà yẹn náà ni. Bá a ṣe débẹ̀, Faith sọ wípé ọmọ ti wà ní ibí báyìí. Ah, ọmọ bò ó ní mo ti lóyún, pé òun ò lè operate. Ah, oyún bíi báwo? Ẹ̀ẹ̀mẹ́rin ló ṣe ultrasound yẹn fún mi, toró náà ó yà lẹ́nu pé ibo lọmọ dúró sí. Mo wá mú result yẹn wá bá mummy wá, wọ́n ní dọ̀tí fibroid ni. Wọ́n bá ní ká lọ tún yà. Àwa lọ sí Ìrètí Olú. Bá a ṣe dé, bó lòun ò lè ṣiṣẹ́ lórí result ó result, òun ó tún ultrasound ṣe. Ìgbà tó ń lọ wò ó, rí pọ́nmọ́ ti dúró ń bì. Ó lọ́kọ́kọ́ fún ọmọ mi lórúkọ láti inú oyún. Ó ní àánú Ọlọ́run lè yí pé òun ti ń ṣiṣẹ́, òun ò ríru iṣẹ́ báyìí rí. Tọ́lọ́run bá fún mi lórí ọ̀fẹ́ tí mo lè ru oyún yẹn pé oṣù 9, wípé tọ́lọ́run bá ṣe tí fibroid bá ba ọmọ yẹn jẹ́, wípé kí n mọ́ try pé màá bí fúnra mi, pé kí n wá operate. Fún díẹ̀ yìí, mo rí àánú tó tayọ ìmọ̀ mi gbà níwájú Ọlọ́run ìyanu ayọ̀.
Ìgbà tó Nígbà tó wá tásìkò láti fi ń gọ́?
Ìgbà tó ọmọ tiẹ̀ late, oṣù 9 ló ń dá ọmọ tó late torí kò sówó. Èmi sáà ń gbọ́ fún bàbá. Ìjọ táwa parí ọ̀dùn wọn bí láàárọ̀ kùtùkùtù, bàbá á pè mí pé Bímbọ́, ó ti tó àkókò fún ọ lọ bí ọmọ inú rẹ. Ah, mo wá ké torí kò sówó, ọkọ mi ò níṣẹ́ lọ́wọ́. Àṣà mo ní bóun ni màá ṣe lọ. Wọ́n ní kí n lọ pé mummy Blessing kí wọ́n mú mi lọ. Mummy Blessing bá pè mí, wọ́n ní kí n ṣàṣọ. Ìgbà tá a dàn tí Ìrètí Olóòtú ultrasound ṣe, Ọlọ́run ṣe fẹ́ràn mi tó bá yìí wípé ó ti yẹ kí fibroid ó jẹ ọmọ yẹn tàbí kí ara ọmọ yẹn ó ti fi pátápátá, torí pé ó ti lé iye oṣù tó yẹ kí n bí, ó tún ti lé ní 11 months. Fún èyí, mo rí àánú yẹn gbà lọ́nà tó tayọ ìmọ̀ mi.
Ìgbà tó operate ẹ, kí ló wí?
Nígbà tó operate mi, ìgbà tó operate mi, ìgbà tó ń gbé fibroid mẹ́ta jáde, wọn ò rọ́mọ mọ́. Ó wá ké gbèsè bí òun rí ọmọ yìí kí òun tó ṣe operation fún mi, ṣe bóun ṣe ultrasound tó ń rọmọ yìí, bọ́ ọmọ wà, wọ́n wá rọ́mọ mọ́. Wọ́n wá pe nọ́mbà bàbá.
Àti ìgbà yẹn ló tó ní fibroid ẹlẹ́ẹ̀kẹrin. Ó kàn ò mọ̀ wípé mẹ́ta ni. Ó ṣe gbé fibroid ẹlẹ́ẹ̀kẹrin báyìí, ó kàn rọ ọmọ ni.
Ọwọ́ àyà ẹnu pé bóò lè yẹn ṣe lóyún láì ní kíni àbí?
Bẹ́ẹ̀ ni.
Kíni bẹ́ẹ̀ ni? Ṣàlàyé ẹ̀.
Ó ya dókítà lẹ́nu torí ó sọ pé ibi ọmọ dúró sí láti oṣù kìíní, ó lóun ò ríru rẹ̀ rí, wọ́n sọ bẹ́ẹ̀.
Ògo ni fọlọ́run lókè ọ̀run. Ẹni tí ò nílé ọmọ, ọmọ kẹrin ló gbé lọ́wọ́ yìí.
Ọlọ́run ti fi àánú sọ wọ́n di mẹ́ta nípa oore ọ̀fẹ́ àtàwọn Ọlọ́run.
God bless you.